Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àbẹ́ẹ̀ rí nǹkan àmọ́ Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Ísírẹ́lì, Ísírẹ́lì.
Ọlọ́run Jacob, Ọlọ́run Israẹli, ṣé Ọlọ́run Israẹli ní kan tó mọ ju bọ́ǹbù ni?
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Ah.
Ọlọ́run Ísírẹ́lì ní gbogbo àgbáyé ló ti mọ̀ pé Amẹ́ríkà lọ́lọ́run Ísírẹ́lì. Ẹ̀ so kí wàá nìkan tí kí nìkan tó wá ń bá ká gan tó wá tó wá sọ wá di ọ̀dẹ̀, tó sọ wá di ohun èlò aláìlágbára.
Ọlọ́run Ísírẹ́lì. Ṣé tó bá tiẹ̀ sọ pé nígbà tá à ń ka Bíbélì pé wọ́n sì jagun, kinní kan jagun, ó ṣe kinní kan, ṣé wọ́n tún ní láyé 24th century yìí? Wọ́n ẹ wo gbogbo ìrá, ẹ wo bó ṣe fẹ́ odidi ìlú, wọ́n sì ti fẹ́ parun, wọ́n sì ti ń jà lọ.
Àbẹ́ẹ̀ rí nǹkan. So tàwa ló wá wà ń sìn tí o ti rí ẹ̀kọ́ physical ẹ̀kọ́ because Lórí ayé káàkiri sí, ó ti kó ní spiritual, ó ti di physical.
Adéníkẹ́ Ọlọ́run gbayì.
Àná sì ń fi spiritual kàtà ló fi ń dè mọ́lẹ̀. And dáadé tí ní gbogbo bó ṣe ń lọ, testimony gidi wo lẹni tó jáde láti church mọ́ sí bí kan bí apá wọn forí lọ́wọ́ èèyàn, wọn bá stop lábẹ́ table, wọn fi ẹnìkan ṣe lójú gbogbo nǹkan tá à ń gbọ́ láti jọ ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ti ṣe pàápàá lọ. Wà wá gbé ogun kan péré, ogun kan péré, wà wá gbé lọ sí church, wà wá gbé ogun one dozen, wà á gbé ogun.
Ogun one dozen ló wá máa kó kúrò.
Kí lẹ sọ?
Mo lógun one dozen, agbẹ́yọ̀ kan débẹ̀, ogun kan á wá kó one dozen.
Basket ogun náà máa gbé padà bọ̀. Ẹ ogun ẹ̀rọ kan oṣù náà gbé lọ sí church o. Basket ogun, wọ́n wá mú orúkọ wọn, wá tag ẹ̀, information wọn, wọ́n á gbà, wọ́n á pàgẹ́ gbogbo ẹ̀ sínú padlock, wọ́n á mú gbé, wọ́n á ti pa.
Jésù.
Ẹ àwa ara wa di kẹ́ máa gbàdúrà. Ìmájẹ́ kẹ́ máa na ATM sókè kó máa gbàdúrà.
Ẹ rí mentality.
Kó dé bá owó náà account. Imagine gbogbo nǹkan tó yẹ kó fọwọ́ ara ẹ̀ ṣe, kó bìbí nǹkan tó máa bẹ̀ ṣe. Can you imagine? Wọ́n wá ní ká máa wo ọ̀run. Àwa ń wo ọ̀run. Ẹ àwọn tó ní ká máa wo ọ̀run, àwọn gbogbo nǹkan àlùmọ́nì wa, gold wa, silver wa, bronze wa, gbogbo ẹ̀ wọ́n ń wà lójú wa. Àwa dẹ̀ ń wo ọ̀run. Àwa sọ gbogbo wa di ohun èlò aláìlágbára.
Jésù.
Àwa ń rìn káàkiri, àwa ń rìn káàkiri ayé. Ẹ wọ́n yọ sọ́ni wa kúrò, wọ́n sọ wá di immigrant káàkiri ayé. Kò sí nǹkan tó ń pè wá sí mọ́, kò sí nǹkan tó ń pè, kò sí nǹkan tó lọ lágbàáyé tó fẹ́ ṣe meeting yẹn sí tẹ̀mọ̀ Áfíríkà kankan bẹ́ẹ̀. Ẹ ìkọ́ tó ti mọ̀ pé yẹn láti fi Jésù yẹn á ti fi mú wa. Wọ́n dẹ̀ tún sọ nù wíyẹn wípé.
Ẹ rí pé gbogbo Áfíríkà báyìí, wọ́n ti fẹ́ ṣàwàtán, wọ́n ti kó wa sí travel ban ní Amẹ́ríkà.
Wọ́n tún sọ nù wíyẹn wípé ìbùkún ni fún òtòṣì ní ẹ̀mí, torí pé tí wọ́n ní ìjọba ọ̀run. That is to say, we have to accept. A gbọ́dọ̀ máa glad, a gbọ́dọ̀ máa yọ̀ nínú
Nínú ìyà.
Can you imagine? This is 2025 when people have to wake up. Gbogbo àwọn tó ń sọ yìí pátákó tó ọkọ̀ tó rí, ṣèbí ẹ̀ ń dákọ̀ ìjọba ọ̀run, dákọ̀ ìjọba ọ̀run. Gbogbo àwọn tẹ́ fi físà, tẹ́ fi ṣe miracle fún gbogbo àti dé àwọn ìjọba ọ̀run yìí àti bọ́dé ń ṣe náà. Jésù wọn l'abroad náà, ẹ̀ lè pariwo Jésù náà ọjà, ẹ̀ lè pariwo ẹ̀ ń bisẹ́, ẹ̀ lè pariwo ẹ̀ lójú títì, ẹ̀ lè sọ títì ìta gbangba, ẹ̀ lè lọ́nú ẹ̀mí, ẹ̀ lè lọ sí camp, ẹ̀ lè lọ sórí òkè bíbà. Ẹ̀ tó bá pariwo Jésù láàrin ìṣẹ́jú kan sí, ọlọ́pàá ti déwájú ẹ̀.
Uncle, ṣe àpé gbà tán ṣe Easter, èmi ò tiẹ̀ mọ̀ pọ́dún Easter ti dé l'Amẹ́ríkà. Ah, èmi ò mọ̀. Àwọn ará Nàìjíríà ló sọ pé next week mà ní weekend ní Easter.
Ṣé iṣẹ́ tó lọ sí nìyẹn? Ẹ́ so at this stage, everybody got to wake up. Kò sí kí ni nǹkan tuntun tó wà lábẹ́ ọ̀run mọ́. Ẹ sọ nǹkan tuntun tẹ́nìkan mú bọ̀ láti church kan sí. Nothing.
Ẹ jọ̀ọ́, advice wo lẹ wá fẹ́ fún àwọn ọ̀dọ́ wa tí wọ́n máa rìn, wọ́n máa invite wọn, bóyá wọ́n torí plate rice kan ni àbí mo fẹ́ lọ bọ́ọ̀rẹ́ kan? Advice wo lẹ fẹ́ fún ọ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí sọmọ ọkùnrin?
Advice mo fẹ́ fún wọn mà, àwọn bàbá wa ti la advice yẹn sílẹ̀ kó tó di pé mo gbọ́ Ọlọ́run bàbá Elédùmarè gbọ́ kó tó di pé ó dé. Advice náà ni wípé iṣẹ́ ni oògùn ìṣẹ́. Múra sí iṣẹ́, ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Jí láàárọ̀, di orí ẹ̀ mú bẹ́lẹ́dà ẹ̀ sọ̀rọ̀, wá ṣẹ́ gidi ṣe. That is the only way for you to progress in life. Gbogbo all those garbage miracle yẹn, ìkankan kò lè fà á kù. Wàá sí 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 ọmọ yàtọ̀ sí ni. Gbogbo nǹkan tó lè ń sin yẹn pátá làwọn fi ń tẹ̀ka ọmọ tó wà lábẹ́. Òun náà fi ra property, òun náà fi amass wealth, òun náà fi ra jet. Ìwọ ló ń ṣe jet yẹn. Ìjọ tó bá dẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀ sọ́ọ̀rì ní tiwọ́. So you got to use that your common original brain. Awa ni awa Ọlọ́run Amẹ́ríkà, Ọlọ́run European yìí, awa wákàtí iṣẹ́ wọn ni.
Celestial reality.
Bàbá wa ti Lásìlẹ̀ pé iṣẹ́ ni oògùn ìṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ yẹn ló fún adẹni gíga. No miracle anywhere, no miracle anywhere. Kání Ọlọ́run bí pẹ̀lú abẹ miracle ni kò yẹ kí àwa alágbàdúrà jù láyé náà. Àwa alágbàdúrà jù ó yẹ ká máa ká èrè àdúrà lójú títì, kó máa pẹ́ kéré àdúrà, kó máa jábọ́ bíi mánà ni ká máa sá nílẹ̀. Ẹ́.
Gbàtẹ́rì àdúrà òjábọ́ náà ni wọ́n ṣe ń mú nǹkan míì mọ́.
Abẹ́rẹ́ nǹkan.
Kò dẹ̀ sí mánà kankan mọ́ tó jábọ́ látọ̀run mọ́ báyìí. Látàyè ìgbà Mósè, mánà ò jábọ́ mọ́.
Àwọn babaláwo, àwọn tẹ pé ibi tó connect mọ́ oògùn ni ẹ tẹ wọ́n á bọ́ sórí pulpit, wọ́n á sójú funfun.
Mummy Adéníkì Tóyìn.
Àwọn áńgẹ́lì lọ́ọ̀kan ẹ. So everybody got to wake up. This is 2025. You have to decide between being indoctrinated with your brain forever or being yourself and use your own brain by yourself. You have to decide. Ẹ wọ́n bọ́ wọ́n ní wọ́n ti irú ẹ̀ tún gbọ́dọ̀ wọnú ẹ̀. Gbogbo everything, gbogbo àgbáyé ti di global village now. Ó ti di global village. Everybody has what is obtainable and what is playing out other country of the world. Ibo lẹ́tí tọ́tí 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 ṣé lẹ́yìn tó dé yìí ti wà lábúrẹ́ ẹ ti lọ sí service láàárọ̀ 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 kùtù Monday?
Irọ́ o.
Nǹkan tí ò possible tàbí ń bì lè bọ́lọ́mbọ̀ wá sí.
Ṣáà ní lọ bí iṣẹ́ ni.
Monday to Saturday, you are not expecting God to come and do miracle. Eh? And this nǹkan tó máa ń bí mi nínú ẹ̀sìn yìí ni pé Matthew 10, Matthew 10 chapter 34 to 36, ó sọ fún ọ, ó ní, "I don't bring peace to the world. I bring sword to divide mother against daughter, son against father." The same thing náà ló ń play out. Ẹ lè rí Cele kó gba ti CAC, ẹ lè rí CAC kó gba ti MMM Kérúbù, ẹ lè rí Kérúbù kó gba ti Catholic, ẹ lè rí gbogbo wọn divide wa pieces wa pieces wa títí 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 across family. So ọmọ ìyá kan, ẹ àwọn ká lọ fún Muslim, àwọn ká lọ fún Christian, àwọn tí Mùsùlùmí wọ́n believe so much lórí àlùjánnà, wọ́n believe anything Jésù. Àwọn tí Christian, wọ́n believe so much níjọba ọ̀run, wọ́n believe lórí àlùjánnà tànàbí. Ẹ ìjọba gbọ́dọ̀ máa lọ fẹ́ lọ já wa sí.
Tọ́, it is well. Ẹ ṣeun gan sir.
Máa gbé tó bọ̀.
Yes sir. Ẹ má gbàgbé pé bí tá à ń lọ kò jìnnà, ibi à ń yà ló fẹ́ pọ̀. Justice for Damilọ́lá Samuel Àjẹwọlé, òun náà ló gbé wa wá sóde. Àlọ́mọ ọkùnrin tó kú nífọ̀nàfọ̀ṣù tí wọ́n sì bá òkú rẹ̀, bóyá ibẹ̀ yẹn wọ́n ló wà adjacent or behind the church, wọ́n ní kò ju bí 300 to 500 kilometres lọ láyìíká ilé ìjọsìn Celestial, tó dẹ̀ jẹ́ wípé nígbà tí wọ́n máa mú un, nígbà tí wọ́n máa wádìí, ó tún wá ní í ṣe pẹ̀lú olùṣọ́ àti ọmọ olùṣọ́. Àwọn méjèèjì wà nítọlọ́pàá. Àwọn fi àsìkò yìí a fi ń sọ fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá mi tag Nàìjíríà Police, ẹ bá mi tag Nàìjíríà Police. Ọ̀rọ̀ yìí ti kúrò lọ́rọ̀ eléwé ẹ̀rọ nìkan o, ó ìmíì ti tún ṣẹlẹ̀ o, torí a ò lè lajú sílẹ̀ kí àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ ògo orílẹ̀-èdè, ògo ọ̀la wa, kí wọ́n máa kú, kó máa pa wọ́n ní fọ̀nàfọ̀ṣù, nítorí pé kì í ṣe wípé wọ́n lọ sí ojúbọ òrìṣà, kì í ṣe pé wọ́n fojú gbòòrò, church premises ni o. Ọmọ lọ ṣàjọ̀dún èwe, ó wá di wípé òkú ẹ̀ ni wọ́n padà lọ rí lẹ́yìn ọjọ́ keje. Ìwọ ọmọ tó dẹ̀ invite èèyàn tó ní ìwọ ló invite ẹ̀, táṣìírí padà tú, tó bá bàbá dẹ̀ mọ̀ pé wọ́n ló invite ọmọ òun, ṣe bí wọ́n ló ń bá tún fóònù ṣe, ìwọ kọ́ ló pè sí ṣọ́ọ̀ṣì ní tí ọmọ sọ pé yẹn lọ́jọ́ tí wọ́n lọ gbé ọmọ yẹn, òun wà nídìí iṣẹ́ tiẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tó wá bẹ́ẹ̀ ṣàjọ̀dún lọ́jọ́ Sunday, ó sì ti kú, tó dẹ̀ mọ̀ nípa ẹ̀, ó dẹ̀ tójú fúrú. Níbo láyé ń lọ? Ọmọ ọdún mélòó, bóyá ọmọ 21 years ní bọ̀bọ́ yẹn àbí 22 years, tí ààyè ẹ̀ ti le tó bá yẹn, tó ti ṣàwọ̀ ọ̀dájú, tí odidi èèyàn tó kú ní sàkání ẹ̀, tó sì mọ̀ nípa ẹ̀, tó dẹ̀ ṣojú fúrú, tólùṣọ́ náà fi ojú fúrú. Ẹ jẹ́ ká fi ṣọ́ọ̀ṣì olùṣọ́ tiẹ̀ hàn wá. Ṣọ́ọ̀ṣì olùṣọ́ yìí, ẹ̀rù Ọlọ́run sì bà mí, àfi bí ojúbọ òrìṣà. Òkú ọmọ ẹ̀ ní Ọlọ́run, ẹ wo bàbá, mo gbà á ládùúrà, ẹrù tálábí ọmọ ò kì í tú, ọmọ aráyé ò ní ìdí sẹ́nu ọ̀nà wa, a ò ní fọwọ́ wa gbọ́mọ sí. Ẹ ṣàánú bàbá yìí, ẹ ṣàánú bàbá Ajéwọlé. Ìyàwó ẹ̀ kú ní December 1, 2024. Ọmọ náà ti tún wá kú ní June 1st. Wọ́n ti pa. Ẹ jẹ́ kí gbogbo wa ká dákun nítorí ìtọ́lọ́. Ẹ máa bá mi type "Justice for Samuel Damilola", please. Ẹ máa bá mi type, ẹ máa bá mi type ẹ. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìjọ Celestial? Ipa wo ni àwọn aláṣẹ ìjọ Celestial ń kó kẹ́ ẹ lè máa yọ kàńdá tó máa ń bẹ nínú rẹ̀ sí tí ó borúkọ yín, ìjọ yín jẹ́? Ṣé ẹ rí post kan tí mo gbé sórí orí? Mo post fídíò kan, post yẹn ti ṣe díẹ̀ tó ti ṣẹlẹ̀, ó tó bí abẹ́ bí 2-3 years, bí 3 years tó ti ṣẹlẹ̀. Mo wá mọ̀ọ́mọ̀ post ẹ̀, àwọn èèyàn ti sáde máa yálàjẹ́, kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ láti bí kinní kan. Yálàjẹ́, ẹ tẹ post yẹn. Yálàjẹ́, you know your post, ẹ bá yẹ kó bá dùn yín jẹ́ o, ẹ post yẹn ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ o. Wọ́n lè sáré bẹ́ síta láti wá defend. Mo mọ̀ọ́mọ̀ post yẹn ni. Eléyìí tó recent yìí, mélòó lẹ post bẹ́ẹ̀? Mélòó lẹ sáré pè pé Yàlájẹ́, nǹkan tó ṣẹlẹ̀ nínú ìjọ wa o, nǹkan ṣẹlẹ̀ nínú ìjọ wa o? Ẹ dákẹ́ pẹ́ẹ́n. Mo mọ̀ọ́mọ̀ ni, mo fẹ́ kẹ́ ẹ fi warm up fún mi ni pé mi Ìyálájẹ́ mò ń padà bọ̀ o. Ló jẹ́ ń post ẹ̀ fún yín pé kẹ́ ẹ máa warm up. Ó easy fún yín láti tètè bẹ́ síta kẹ́ máa defend the church yín. Church yìí ṣe nǹkan tí ò dáńsìn, kí ni ìgbésẹ̀ tẹ́ gbé? Olùṣọ́ Olúfẹ́mi àti ọmọ ẹ̀ Promise Olúfẹ́mi, wọ́n wà ní tọlọ́pàá. Àdẹ̀fẹ́ kí ní ọlọ́pàá kẹ́ ẹ ṣe kánmọkànmọ́, a ò fẹ́ kẹ́ ẹ ṣe mọ̀nàmọ́ná, a ò fẹ́ kí ìjọ Celestial gan kó tọwọ́ bọ̀ lójú, torí a rí gbogbo ọwọ́ yín nígbà tá a bẹ̀rẹ̀ ti bọ̀bọ̀ alákọ̀ọ́kọ́ Kádìrì tí wọ́n pa, Kádìrì Ọlásùnkànmí tí wọ́n pa nínú ìjọ Celestial yẹn tó kọjá níwájú chọ́ọ̀chì. At the end of the day, àwọn ọmọ ìjọ Celestial mọ̀ sí. At the end of the day, owó ọmọ yẹn tó ń withdraw nínú àkáǹtì olùṣọ́ náà pé ń bẹ̀. Ìgbà tá a dẹ̀ máa ṣe ṣó yẹn tọ́kọ́ bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, gbogbo yín kẹ́yìn sókè báyìí tẹ́ ìjọ mọ̀, ah, Ìyálájé ẹ̀ ń ta sí pásítọ̀ wa ẹ̀mí kìíní kan. Ẹnìkan tí ẹ̀ ṣe ṣó fún mi kàn báyìí pé tí bá ní kí n fún lésì, ọ̀rọ̀ ẹ̀ ò lésì. Wọ́n bú pásítọ̀ yín, pásítọ̀ yín tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, clarion call ni, tó yẹ kó sún ṣòkòtò kan sún bàǹtẹ́ kán wá ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn task force. Ẹ máa finance, ẹ máa finance àwọn task force yín, ẹ máa empower wọn, kẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ ṣe investigation káàkiri. Kẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ ṣe investigation káàkiri. Àwọn church ẹ bá máa close down, kẹ́ ẹ close down. Ṣùgbọ́n ṣe rí, ẹ kò ní ká má sọ̀rọ̀ ni. Ṣe rí, téèyàn bá ti dúró nídúró wípé àní àwọn church wọ́n mú ìdá mẹ́wàá àtọrẹ wá, wọ́n mówó àjọ̀dún wá lọ́dọọdún, owó kan jáde ní kinní kan yẹn, ìyẹn bóyá òun ló máa ń bà yín lẹ́rù tí ẹ àwọn churches mi, àwọn branches mi tó yẹ kẹ́ ẹ ti close down, kẹ́ ẹ shut down, kẹ́ ẹ ti káyé má tiẹ̀ kọ́ má mọ̀ pé church ẹlẹ́gàn exist ń bẹ̀ rí, kẹ́ ẹ má bà wá lórúkọ jẹ́. Owó tẹ́ bá ń fún wa ní kẹ́ ẹ mú dání, àbí kẹ́ ẹ lọ pàrọ̀ orúkọ yín. Bọ́ nítorí wípé bóyá àwọn owó anniversary tó máa ń mú wá lọ́dọọdún, tó máa ń mú wá lókè, tó mú wá, bóyá tẹ̀ ń gbà a lot, àwọn kàńdá ń bẹ nínú rẹ̀ sí. Iṣẹ́ pọ̀ fún yín gan láti ṣe from pastor's office. Àfẹ́ mọye pastors tẹ́ni, bóyá pastor méjì lẹ́ni, bóyá mẹ́ta ni, bóyá mẹ́fà ni. Ẹ lọ ṣiṣẹ́ gidigidi. Nígbà téèyàn bá pe ọmọ pé ọmọ ìjọ mímọ́, kí ni ìjọ mímọ́ fẹ́ jẹ èèyàn ṣe? Kí ni ìjọ mímọ́, ọmọ olú ìjọ mímọ́, kí ló ń fi ẹran ara ènìyàn ṣe?
Wọn kọ́ o, kàńdá tó ń bẹ nínú rẹ̀ sí yín pọ̀ tó yẹ kẹ́ ẹ̀dẹ̀ ṣiṣẹ́ lé lórí. Then retired commissioner of police, àbí ṣé òun lẹ́bi ṣe head of task force nsìn? Bàbá, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ stay clear. Eléyìí ìṣọ̀rọ̀ tẹ́ mọ wọnú ọ́fíìsì kan káàkiri, tẹ́ mọ fi ọlá pé mo ti sèmi náà serve kan as a commissioner or assistant commissioner ní kíní kan kìnìkan, tẹ́ mọ fi wọnú ọ́fíìsì káàkiri, tẹ́ fẹ́ tọwọ́ bọ ẹjọ́ lójú. Kò jọ́ o. A máa ẹ wò ó, tẹ́ bá ní kẹ́ tọwọ́ bẹjọ́ lójú, àwa gan tọwọ́ bọ̀ yìí lójú, torí odidi èèyàn là ń sọ yìí. Humanity ni before any ẹ̀sìn kankan. Kò síbi tó bá ṣẹlẹ̀ sí, ẹni ibi tó bá ṣẹlẹ̀ sí, yálà láàrin Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí, tó bá ṣẹlẹ̀ sí, a máa jáde síta, a máa tìka bọ́ níyan lójú, torí àwọn tó ń kú ìyókù orílẹ̀-èdè ni. Ta ló mọ̀ bóyá ó máa di president lọ́la, ó lè di senator lọ́la? Ṣé bó wọ́n sọ pé ó yẹ kó lọ join, ó yẹ kó lọ join army, bó fẹ́ wọlé kó tó di pé kú dé, ó yẹ kó lọ fún recruitment. Ó dà ní ìsìn báyìí, ìkú ká ní pé bóyá ìjọba ológun máa dé lọ́jọ́ kan, bóyá òun máa jẹ́ pé ó máa jẹ́ bí mínísítà lásìkò tiẹ̀, wọ́n ti dẹ́mi ẹ̀ légbodò. Etí mélòó ló ń bá wa gbọ́? Àwa tá àti ẹ̀jẹ̀ Kìrìsìtẹ́nì wípé yóò dágbére pé òun lọ sí church, ó dẹ̀ pòórá. The first one yẹn, ó dé wá, ó pè. Ìgbà tí girlfriend ẹ̀ pè, àwọn lòun ti déwájú church, òun wà níbi ìṣẹ̀lẹ̀ tó wà níbi báyìí. Ìgbà táàbúrò ẹ̀ pè, òun àwọn wà níbi ìṣẹ̀lẹ̀ tó wà níbi báyìí. Ìgbà tó rẹ̀, ah, bí ìṣẹ̀lẹ̀ ló ṣe wá ní ẹgbẹ́ ọ̀rẹ́ náà pé mo ló wà, ó lóun wà níbi church ìṣẹ̀lẹ̀ yẹn. Ó ṣe wá jẹ́ church ìṣẹ̀lẹ̀ náà ń dárúkọ. Tó bá tó stage kan sí, ṣáwọn èèyàn ló máa sá fúnjọ ṣẹlẹ̀? Tó bá tó time kan, ṣáwọn èèyàn ló máa sá fúnjọ ṣẹlẹ̀? Most especially nílẹ̀ tẹ́ wà Nàìjíríà, ẹnìkan wà invite ẹ kó máa bọ̀ ní ṣọ́ọ̀ṣì ṣẹlẹ̀, ìwọ náà ó bá gbéra, ló bá lọ. Tó o mọ olùṣọ́ yẹn dáadáa, tó o mọ tán fi pilẹ̀, ajá wọlé lẹ́nu ní bẹ́ẹ̀, ajẹ́ pé awóre lẹ́nu. Ìwọ tó jẹ́ òbí tọmọ ọmọ yọ fòkìfòkì, à ń lọ jábọ́ ráìsì, à ń lọ ṣọ́ọ̀ṣì kan, a fẹ́ lọ ṣèkórè, à ń lọ ṣèkórè àgbà, à ń lọ ṣèkórè ọmọdé. Ẹ wọ́n ṣe kíní kàjọ̀dún bẹ́ẹ̀, wọ́n ní ká wá, wọ́n ní kí wọ́n á lùlù níbì kan. Ẹ ti rí gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ayé. Ihun tó ń ṣẹlẹ̀ yìí kì í kàn ṣe pé ká máa bá a ṣe ń sọ ká wá justice fún Samuel Ọlásùnkànmí ọmọ Ajéwọlé. Òun náà ló jẹ́ kí ó tún yẹ káwa náà fúnra wa ká tún máa fi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ká máa fi ṣòdiwọ̀n ayé tiwa, ká máa fi kẹ́kọ̀ọ́. Ọgbọ́n ọlọ́gbọ́n ló máa rọrùn kó máa fi kẹ́kọ̀ọ́. Ẹ wo ọmọ yìí, bàbá ẹ̀ sọ pé kó so oúnjẹ. Bàbá ní ewédú ló sáré bá ń tewédú, ó sáré se oúnjẹ yìí, ó se ewédú yẹn. Òun wá ń pè pé jẹun kó o tó lọ, sọ pé àdájẹ má worry, àwọn ọ̀rẹ́ mi wọ́n invite mi sájọ̀dún wọn, ibẹ̀ ni mò ń lọ. Jẹun kó o tó lọ, sọ pé àdájẹ mi ti bá dé. Ọmọ yìí ò sì jẹun, kò fi oúnjẹ yẹn kan ẹnu, wọ́n sì pa nífọ̀nàfọ̀ṣù. Ṣèbí wọ́n lòkú ọlọ́mọ òkè ń sùn ni. Kílé tí ìyá Quadri wá fi sùn tó họrun, tó sì mú ọmọ ẹ̀ tán ṣá níṣàkúṣà tí wọ́n ṣá pa? Kò yẹ kó jẹ́ kí Quadri wá bẹ́ẹ̀. Bàbá Quadri, kọ́lọ̀ Elédùmarè kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀ ní báyìí. Kọ́lọ̀ bá wa lọ́rẹ̀ ẹ̀mí bàbá yìí ni, torí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá yìí, ó gbẹnu tán. Ó kó ọmọ ẹni mò ń wò ilẹ̀. Ó ní wọ́n gbé sórí ẹni yẹn, ṣé ẹ rí lọ́ọ̀kan? Ẹ lè rí dáadáa. Eléyìí ṣe wò díẹ̀, ẹ lè rí dáadáa. Olúwà lórí ẹni bàbá yẹn ló yanra lẹ̀ yẹn, wọ́n ṣẹ̀ gbé jáde ń bí ẹni. Odidi ọmọ, kò dáa o. Àrò iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà kó dákun, kó dábọ̀, kó bá wa wá nǹkan ṣe sí i. Nǹkan ò lè máa rí báyìí lọ, nǹkan ò lè máa rí báyìí lọ.
Ṣé ẹ rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n ti, bóyá kí Mr. Victor, are you there please? Ẹ mo fẹ́ kẹ́ ẹ pè wọlé kẹ́ ẹ fún wa ní update ìṣẹ̀lẹ̀ kíní kan most superintendent kíní kan, bóyá Gbadé Fadéhàn máa ṣẹlẹ̀ aṣeṣó yẹn nígbà yẹn, máa ṣẹlẹ̀ tí igbákejì ẹ̀, igbákejì olùṣọ́, máa olùṣọ́ tí igbákejì ẹ̀ tó pa. Ṣe rántí case yẹn? A treat ẹ̀ nígbà yẹn. Ṣọ́ọ̀ṣì kan tó jẹ́ pé ó mú bóyá aago church bí tí ẹ ti ń forí balẹ̀, tí olùṣọ́ ti dé church tó ti ń forí balẹ̀, bóyá ó ń há ipò olùṣọ́ yẹn, ó dẹ̀ nígbàkejì olùṣọ́, ó wá mú aago, ó rẹ̀ pa aago church ló ó ti wọ́n ti mọ̀ ká olùṣọ́ yẹn ṣẹ̀ṣẹ̀ dín, kò tiẹ̀ tí ì ṣí window. Ó ní kọ̀ọ̀kan lọ forí balẹ̀ náà, kó wá bẹ̀rẹ̀, kó túra kánú church, kó ṣí window, kó ṣe gbogbo ẹ̀. Lélẹ̀ wọlé, ó dẹ̀ tí ó ti lẹ̀ mẹ́gbẹ̀ẹ́, ó mú aago fọmọ lórí. Lẹ́yìn náà ló dẹ̀ lọ mú candle tó tàn síwájú, ó sì mú, ó kó aṣọ pẹpẹ, ó dẹ̀ dáná sun máa olùṣọ́ yẹn sínú church. It's Grace, wọ́n ní yes, I remembered. Ṣé ẹ rántí case? Èyí tẹ́ bá ti rántí, ẹ jẹ́ ká mọ̀. Àwọn cases tá a ti ṣe ti pọ̀ gan. Olùṣọ́ tí wọ́n pa ní Ọ̀ṣun State yẹn, ní tó dùn mí jù ni wípé lẹ́yìn tí olùṣọ́ yìí kú tán, ìyàwó olùṣọ́ yẹn ti kú. Ìbànújẹ́ yẹn ti pọ̀jù fárábìnrin yẹn. Ẹ̀yin náà ẹ wò bọ́n ṣe sọ ilé alẹ́, wọ́n ṣe sọ ilé ọlá, wọ́n sọ dahoro. Igbákejì olùṣọ́ ló pa olùṣọ́ ṣọ́ọ̀ṣì.